I'm sick and tired of all this.
Má bínú.
Hey, come back here. Ah. Gbogbo nǹkan tó ń lọ lórí Instagram, gbogbo wọn rí o. Ọmọ tó bá dán ń jópa wọn every time, máa slide sínú DM wọn.
Báwo lẹ́yìn àti ìyàwó yín ṣe máa ní issue tẹ́ máa máa wo Instagram? Ìgbà wo lójú yín ò ní rí nǹkan tí ò yẹ kójú yín rí?
Ọkọ mi ti fi mí sílẹ̀ nílé torí mi ò hùwà gidi sí i gẹ́gẹ́ bí ìyàwó.
Àjọkẹ́ ni máa fẹ́, and there is nothing anybody, I repeat, anybody can do about it.
Gbẹ̀wù dání ọkọ.
Torí lè tó wá sọ kalẹ̀ yẹn, soft work ni.
Mo rọ́ọ̀kùn, èmi ni mo lóyún bẹ̀ yẹn.
Ta ló lóyún náà?
Oyún wo?
Tó wà nú ẹni.
Títẹ̀ nìkan ló lóyún inú mi. Ọláyẹmí, ìwọ náà dẹ̀ kọ́ ló lóyún inú mi.
I'm listening.
Ta ló wá lóyún?